Lẹ́tà tí àwọn aṣíwájú ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ní nínú ẹgbẹ́ Yorùbá Self-Determination Movement (YSDM) tí àwọn olórí wọn Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè tó jẹ́ olórí pátápátá, Ọ̀túnba Ọlá Adémọ́lá tó jẹ́ igbákejì àti ẹni tó jẹ́ olórí ètò ààbò ẹ̀ṣọ́ ààbò ẹgbẹ́ náà, ìyẹn Olóyè Sunday Adéníyì Adéyẹmọ, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sunday Ìgbòho. Lẹ́tà tí wọ́n kọ sí olórí oko orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ti dé ọ̀dọ̀ Tinubu, tí Tinubu tó sì ti sọ ìgbésẹ̀ tí yóò gbé lórí lẹ́tà náà. Ẹ rántí wípé lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá yìí ìní ẹgbẹ́ Yorùbá Self-Determination Movement (YSDM) tí Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè jẹ́ olórí wọn káfàtà, ìní wọ́n fi lẹ́tà tí wọ́n kọ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìní wọ́n fi fún àwọn oníròyìn láti gbé síta kí gbogbo ọmọ Nàìjíríà àti gbogbo ọmọ Yorùbá kán lè mọ̀ pé irú lẹ́tà bẹ́ẹ̀ ó ti dọ́dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nínú lẹ́tà tí wọ́n kọ lọ́jọ́ 17 oṣù kẹrin ọdún tá a wà yìí náà, ìyún ọjọ́rú Wednesday ọ̀sẹ̀ tó kọjá, ìní wọ́n ti jẹ́ kí Tinubu mọ̀ wípé àsìkò ti tó kí Yorùbá kúrò ní ara Nàìjíríà. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti kọrú lẹ́tà táwọn kọ sí ní ọ̀sẹ̀ tó kọjá yìí sí ẹni tó gbàjọba lọ́wọ́ ẹ̀, ìyún ààrẹ àná ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, lọ́jọ́ 6 oṣù kẹjọ ọdún 2022, ìyún the 6th of August 2022. Ṣùgbọ́n tán ní Muhammadu Buhari kò gbé ìgbésẹ̀ kankan lórí ẹ̀. Wọ́n wá ké sí Tinubu wípé kó jọ̀wọ́ kó yọ̀ǹda àwọn ọmọ Yorùbá láti kúrò ní Nàìjíríà nítorí pé àwọn kò fẹ́ sí lára Nàìjíríà mọ́. Ìdí pàtàkì tí àwọn ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè nínú lẹ́tà àtọkọ náà fi láwọn ò fẹ́ gbé Nàìjíríà ni pé ẹ̀yà Fúlàní jẹ́ ẹ̀yà tí kéèyàn gbọ́dọ̀ máa bá gbé. Wọ́n ní ẹ̀yà náà burú kọjá sísọ. Wọ́n ní láti ọdún 2015 ìní àwọn Fúlàní ti ń pa Yorùbá nípakúpa, tí wọ́n ń jí àwọn ọmọ Yorùbá gbé, tí wọ́n ń lé àwọn àgbẹ̀ kúrò nínú oko, èyí tó ń fa àwọn gógó oúnjẹ ilẹ̀ Yorùbá, tí wọ́n sì tún fipá bá àwọn obìnrin sùn. Wọ́n tún fi kún un pé láti ọdún 2015 dàsìkò yìí, èèyàn ẹgbẹ̀rún 29, 29,000, làwọn Fúlàní ti pa nílẹ̀ Yorùbá, tí wọ́n sì ní fún ìdí èyí kí Tinubu kó yọ̀ǹda àwọn ọmọ Yorùbá tí wọ́n tó 60 mílíọ̀nù, 60 million Yorùbá citizens, láti kúrò lára Nàìjíríà. Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, Ọ̀túnba Ọlá Adémọ́lá àti Sunday Ìgbòho wá tún sọ nínú lẹ́tà àtàkọ́ sí Tinubu náà o. Wọ́n ní kí Tinubu kó tètè gbé ìgbìmọ̀ tí yóò bá àwọn ṣèpàdé lórí báwọn yóò ṣe kúrò ní Nàìjíríà dìde. Wọ́n ló pẹ́ tán gbọ́dọ̀ ṣe léyìí títí ọjọ́ 15 oṣù kẹfà ọdún yìí, ìyẹn the 15th of June 2024. Wọ́n ní kí Tinubu kó forúkọ àwọn ìgbìmọ̀ tí yóò gbé kalẹ̀ tí yóò bá wọn ṣèpàdé ránṣẹ́, àwọn náà yóò fi tàwọn ránṣẹ́, tó sì láwọn fẹ́ kí àwọn àjọ àgbáyé, aṣojú wọn United Nations àti àwọn aṣojú àjọ tó kó àwọn orílẹ̀-èdè tó wà níwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà, ìyẹn ECOWAS, pẹ̀lú àjọ ìṣọ̀kan ilẹ̀ adúláwọ̀ African Union, ìpè kí àwọn náà káṣojú wọn wà nù pàdé náà láti jọ sọ̀rọ̀ bí Yorùbá yóò ṣe kúrò lára Nàìjíríà. Ṣáà àwọn tó súnmọ́ iléeṣẹ́ ààrẹ wọ́n mà ti sọ̀rọ̀, wọ́n ti fi bí lẹ́tà náà bó ṣe ti tẹ Tinubu lára, wọ́n ti fi tó tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́. Àwọn tí ó lórúkọ náà ta forúkọ bò láṣìírí, wọ́n jẹ́ kó di mọ̀ ìpè Tinubu ó ti gbọ́ nípa lẹ́tà Sunday Ìgbòho, Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè àti Ọ̀túnba Ọlá Adémọ́lá. Wọ́n ní nǹkan tí Tinubu sọ ni wípé àwọn èèyàn náà wọ́n ń ṣe ara wọn, wọ́n ń tanra wọn ni pé irú ìpàdé tó ń béèrè náà kò lè ṣẹlẹ̀ láéláé. Wọ́n ní Tinubu gan tiẹ̀ rẹ́rìn wípé Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè àti Olóyè Sunday Ìgbòho fúnra wọn mọ̀ wípé irú ìpàdé náà ò lè wáyé láéláé, àwọn náà kàn ń ṣeré ọmọdé ni. Wọ́n mọ̀ wípé nínú àsìkò yìí nǹkan ni ààrẹ tó yóò tí ìlú ọdún kan lórí ipò yóò wá bẹ̀rẹ̀ lórí bí Nàìjíríà yóò ṣe túká, tí yóò tún wá gbé ìpàdé ìgbìmọ̀ dìde lórí bí wọn yóò ṣe ṣèpàdé lórí bí Nàìjíríà yóò ṣe túká tí Yorùbá yóò kúrò lára Nàìjíríà. Àwọn tó súnmọ́ iléeṣẹ́ ààrẹ wọ́n ní wọ́n tiẹ̀ ti fọwọ́ sí, wọ́n ti fi ju lẹ́tà náà dànù, àti pé gbọ́gbọ̀njọ́ bí ọjọ́ 15 oṣù kẹfà tí gbèdéke tí Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, Ọ̀túnba Ọlá Adémọ́lá àti Sunday Ìgbòho fún Tinubu láti gbé ìgbìmọ̀ tiẹ̀ kalẹ̀ àti tàwọn náà kalẹ̀ títí tí ó fi dé tí ó fi kọjá, wọ́n ní Tinubu kò ní ṣe ohunkóhun, tí wọ́n sì ní tí Tinubu èyí tó ń lé báyìí ni bí yóò ṣe ṣe àṣeyọrí lọ́dún 4 ẹ̀ àti bí yóò tún ṣe ṣe sáà ọdún 4 sí èyí tí yóò gbẹ kó pé ọdún 8.